Ẹgbọ́n tí mo ń sọ, mo rí ní orí social media, àwọn oní nǹkan ìbílẹ̀, wọ́n kó nǹkan ìbílẹ̀ jọ l'Ógbómọ̀ṣọ́ wípé kí ìṣẹ̀ṣe kó lọ fìyà jẹ àwọn tó jí wọn lọ́mọ kó. Bí mo ṣe wá rí, ẹ̀mí Ọlọ́run wá kọ sí mi pé ọmọ bá ògo, kí làwọn òjíṣẹ́ Ọlọ́run ńláńlá ń ṣe Nàìjíríà?
Ẹni táwọn wí ti dé. Ẹni táwọn wí ti dé o. Ẹni táwọn wí ti dé sẹ́. Ẹni táwọn wí ti dé o. Ẹni tá ń sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ táriwo gbalẹ̀ gboko. Àwíkòkò, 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 àkàndá ọ̀rọ̀, gbogbo ayé ló ń gbọ́. Àwíkòkò, àkàndá ọ̀rọ̀, ẹ máa gbọ́ wa lọ. Ẹni táwọn wí ti dé. Ẹni táwọn wí ti dé o. Ẹni táwọn wí ti dé sẹ́. Ẹni táwọn wí ti dé o. Ẹni tá ń sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ táriwo gbalẹ̀ gboko. Àwíkòkò. Ó dé. Àwíkòkò. Hey. Àwíkòkò, àkàndá ọ̀rọ̀, gbogbo ayé ló ń gbọ́. Àwíkòkò, àkàndá ọ̀rọ̀, ẹ máa gbọ́ wa lọ. Ètò túmọ̀ gbọ́n wa tó tún nítumọ̀. Gbogbo ayé ló ń gbọ́. Àkàndá ọ̀rọ̀. Ẹ máa gbọ́ wa lọ. Ká sọ̀rọ̀ ọlọ́gbọ́n kápá kò mọ́kùn yọ. Gbogbo ayé ló ń gbọ́. Àwíkòkò lójú ọlọ́rọ̀. Ẹ máa gbọ́ wa lọ. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí lọ́lọ́rọ̀ ó dẹ̀ ṣe gan. Gbogbo ayé ló ń gbọ́. Àṣà ìmọ̀. Ẹ máa gbọ́ wa lọ. Current affairs. Gbogbo ayé ló ń gbọ́. Ọ̀rọ̀ tó ń lọ nígboro. Ẹ máa gbọ́ wa lọ. Kódà tó fi dórí àwọn òṣèlú wa. Gbogbo ayé ló ń gbọ́. Ìtàn. Ẹ máa gbọ́ wa lọ. Ìtàn àgbọ̀n fi kọ́gbọ́n. Gbogbo ayé ló ń gbọ́. Lórí ètò Àwíkòkò. Ẹ máa gbọ́ wa lọ. Àṣà ìmọ̀. Gbogbo ayé ló ń gbọ́. Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lóríṣiríṣi. Ẹ máa gbọ́ wa lọ. Lẹ́yàdís mo gbọ́ ní tèmi o. Gbogbo ayé ló ń gbọ́. Ẹ jẹ́ ká gbọ́ ètò Àwíkòkò. Gbogbo ayé ló ń gbọ́.
Ẹjá tún kíra wa kú dédé òwò yìí, ká kíra wa kú dédé àkókò yìí níbikíbi tá a bá ti láǹfààní láti máa wòra wa, ká sì gbàdúrà. Ojú lọ́ba ara, ojú tá a fi ń wòra wa ò ní fọ́. Láìsí ẹ̀yin kò sí èmi. Orí ní dúró fágbọ̀n mú mi, ọ̀tún wẹ òsì, òsì wẹ ọ̀tún ní jẹ́ kọ́wọ́ mọ́, kọ́tún ó fòsì jẹ, kó sì ó fún ọ̀tún jẹ. Bí wọn ò bá fúnra wọn jẹ lọ́wọ́ ń dọ́wọ́ lóró. Mo kí gbogbo ọmọ kóòtù òjìrè bí pẹ̀tùkú dédé àkókò yìí níbikíbi tẹ́ ti láǹfààní láti máa wò mí. Ìbànújẹ́ ò ní kàn yín, bí ò ní kàn wá, àtàwọn àtẹ̀yìn kájọ máa fa ìkú dẹ́gbẹ́ra. Lórí ọ̀rọ̀ ìjínigbé tó wáyé nípínlẹ̀ Ọ̀yọ́, pàápàá jùlọ lágbègbè Ògbómọ̀ṣọ́, ó náà ni bàbá wa kan nínú Olúwa ni wọ́n ti jáde. Bàbá wa nínú Olúwa, wọ́n ní ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, àdúà lọ̀rọ̀ wá gbà, torí pé àwọn rí àwọn oníṣẹ̀ṣe kan tí wọ́n kó oríṣiríṣi nǹkan bóde, tí wọ́n ní ìbílẹ̀ tìbílẹ̀ ńlá wọn ò fi gba àwọn èèyàn tí wọ́n jí kó, ńlá wọn ò fi gbà wọ́n padà. Alright, bàbá wa ní ńgbà táwọn oníṣẹ̀ṣe bá lè sọ bẹ́ẹ̀, kí ni ìdílé onígbàgbọ́ ń wò? Wọ́n pe ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbà nínú ìgbàgbọ́, àwọn pásítọ̀ pásítọ̀, àwọn àgbà nínú pásítọ̀, àgbà láàrin àwọn wòlíì, àwọn bíṣọ̀bù àti general overseer gbogbo. Kódà wọ́n pe bàbá wa Pásítọ̀ Enoch Adéjàre Adébóyè, wọ́n pe bàbá Kúmóyì, wọ́n pàdé Olúkọ̀yà, Oyèdépò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ń pé ńgbà táwọn oníṣẹ̀ṣe bá lè ṣe léyìí, ẹ jẹ́ káwa tá wà lágboolé ìgbàgbọ́, káwa náà ó gbé ìpàdé àdúrà àbí ètò àdúrà kalẹ̀, ká rán Ọlọ́run kó bá wa gbà àwọn èèyàn wá. Èmi wá ní bẹ́ẹ̀ kọ́ lórí sa o, àdúrà da, because àdúrà tuni lára jèpè lọ. Kò sẹ́ni tí wọ́n ṣàdúrà fún tí ò ní sàmí. Ó tẹ́ Ọlọ́run, kò tẹ́ Ọlọ́run. Tí gbogbo èèyàn bá ti ń ṣàdúrà tàbí èèyàn kan ń ṣàdúrà fún ọ, ọ sàmí. Kọ́ ọmọ jẹ́ Christian, kọ́ ọmọ jẹ́ Muslim, kọ́ ọmọ nígbàgbọ́ nù kankan nu méjèèjì, ọ kọ́kọ́ sàmí. Bọ́ bá rántí ìtàn ọ̀bọ àtìjàpá jóòní, wọ́n ní kọ́bọ sàmí lọ́jọ́ sí ó ṣe fáàrí, wọ́n ní kọ́bọ sàmí lọ́jọ́ sí ó ṣe fáàrí, ó wá ń sun dídùn, oṣù líle, oṣù dídùn, ó tún wá solómi sòróró. Bọ́ bá rántí wípé àìsí àmì ọ̀bọ ọjọ́ kan péré ńlójú ó máa ṣe àmì àmì káàkiri àgbáyé lónìí. Ibi tó bá ti rọ́bọ àm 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 àmì ọ̀hún ní í ṣe káàkiri. Now, ìdínú tó fi sàmì. Ṣùgbọ́n àwọn nǹkan kan ń bẹ tó jẹ́ pé Àdúrà kọ́ ló jẹ mọ́, ìgbésẹ̀ ni. Ẹ̀já ayé tanra wa, ẹ̀já ayé para wa lọ́bọ̀lọ̀, káyé fẹ̀kọ́ tanná fúnra wa, ẹ̀já ayé déra wa mọ́lẹ̀, ẹ̀já ayé fi tí ọ̀jọ̀ ń wéra wọn. Àdúrà ṣiṣẹ́ fún nǹkan tẹ̀mí, àdúrà lẹ́ràn lọ báwọn onísùnmọ̀mí, àwọn bandi, àwọn boko lẹ́wọ̀n aládùúà lọ bá sáwọn ọ̀gbàdúà. Ṣé wọ́n ń gbàdúà? Ṣé wọ́n nígbàgbọ́ nú àdúà? Bọ́n bá nígbàgbọ́ nú àdúà, àwọn ò ní jí ọmọlàkejì kó. Bí wọ́n bá nìtọ́ni Ọlọ́run, tí wọ́n bẹ̀rù Ọlọ́run, wọn ò ní mọ̀ọ́bẹ dání dú ọmọlàkejì wọn lọ́rùn bí ìgbà téèyàn bá ń du ẹran. So what are you talking about now? Mo wá ní daddy pásítọ̀ yìí, ẹ má bínú sá o, ẹ̀yin náà wà nù ẹni tó kó wa dé position bíi tá a wà yìí lónìí, torí ẹ̀yin náà ẹ ti preach rí sẹ́yìn wípé gbogbo nǹkan táwọn oníṣẹ̀ǹbáyé ń kó káàkiri, ó wà fetish, ó wà fetish. Meanwhile, láyé àtijọ́, ńgbà tí ìran Yorùbá ń jẹ́ Yorùbá, bọ́lọ̀ ń bá lè dàgbà padà ìbá sàn, torí dídàgbà padà yẹn ló máa mú gbèsè ayé wa tẹ̀síwájú. Ńgbà tí ìran Yorùbá ń jẹ́ ìran Yorùbá, bọ́n bá jalè ńbì kan, ẹ̀yẹ pọ́ńsàngó àrà ọ̀sán yóò mú onítọ̀ ń jáde níbi tó wà, ntòǹtọ̀ ń gbé yóò gbélé láyà, kódà kó ń tọ̀ ń ó ti tà á, yóò gbé wá níbi tán ta sí, yóò gbé lóńtọ̀ ńláyà. Bọ́ bá jáyè ìgbà tí àwọn baba ńlá wa ń jẹ́ baba ńlá wa, bẹ́ẹ̀ yẹn bá jalè láàrin èrò tọ́pọ̀, bọ́n bá kó wọn dédé ọ̀sán yìí, ọ̀sán yìí ó sọ pé ẹni tó jà rèé, ẹni tó jí rèé, wọ́n ó sì mú wọn jáde. Bọ́ bá jẹ́ ńgbà táyé dayé àwọn baba wa ni, bókú bá kú tí ó bá tẹ́ wọn lọ́rùn, tó dàbí ẹni pé ọlọ́wọ́ kan àbòsí, ọlọ́wọ́ kan bíi tí ò ti yé wọn, tó ṣókùnkùn, tó díjú, tó lọ́jú pọ̀, tó ta kókó bí ẹsẹ̀ télọ̀. Mo nígbàgbọ́ pé àwọn bàbá wa máa ró, wọ́n fi ọ̀bẹ sí ọwọ́ rẹ̀. Ìmíì tí ẹ wà tó jẹ́ pé ẹfọ́n lásán ni wọ́n fi sọ́wọ́ òkú tó bá kú, wọ́n á ní kó gbèjà ara rẹ̀. Lo and behold, àwọn tí wọ́n pa wọ́n á máa jẹ́wọ́. Ìwà jẹ́ àwo báyìí káti ẹ̀ wá pé kì í sóògùn ọ̀hún ló ṣiṣẹ́, ká gbé ìbẹ̀rù bojo ló ti àwọn tí wọ́n wá jẹ́wọ́ láti wá jẹ́wọ́ pé ọ̀dà o, ẹ̀ ń bá ti jẹ́wọ́, ikú ò ní pa o. At least ìgbésẹ̀ wọn ó mú ọ̀nà àbáyọ wá. Látijọ́ ta ti ń gbàdúrà sà, ẹ sọ ẹyọ kan ọ̀nà àbáyọ tí àdúrà ti mú wá fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà. We pray every day. Ẹnìkan sọ wípé ojú tẹ̀mí òun ti fọ́ láìsèmi ní ọ̀jẹ́ kó òun ó rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ẹ̀mí tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Mo ní kó keep short, mo ní kó gbẹ́nu ẹ̀ sọ́hùn. Tójú ẹ̀mí tiẹ̀ bá fọ́, tèmi làálẹ̀ kedere, tèmi kàn tó làálẹ̀ sí reality ni. Ntòmórílẹ̀‐èdè Israel ńbẹ̀lẹ̀ ní Jésù ti wá, tó jẹ́ pé ńgbà téèyàn kọlù wọ́n, wọn ò pray. Israel ò sọ pé ẹ jẹ́ ká lọ mosque, ká kọ́kọ́ kírun jímọ̀ ká tó kọlù wọ́n padà. Wọn ò pé ẹ jẹ́ àti ṣọ́ọ̀ṣì dé ká fọ̀rọ̀ wọn sọ́lọ́ lọ́wọ́ ká wá tó padà wá bá wọn jà. No, wọ́n kọlù bóde, wọ́n kójó bóde ni. Lélẹ̀ tó túmọ̀ sí pé reality ọ̀tọ̀, spirituality ọ̀tọ̀. Reality ló wá sọ̀gá spirituality, because gbogbo èèyàn kọ́ ní ṣẹ̀sìn o. Bí gbogbo èèyàn bá ń ṣẹ̀sìn, gbogbo èèyàn kọ́ ní ṣẹ̀sìn kan náà. Christian, Ọlọ́run dá wọn lóhùn, Ọlọ́run gbàdúrà wọn. Muslim, Ọlọ́run dá wọn lóhùn, Ọlọ́run gbàdúrà wọn. Christian àti Muslim, wọn a máa fi ayé oníṣẹ̀ṣe míì tọrọ, wọ́n máa fi gbèsè ayé wọn tọrọ pé káyé àwọn náà tiẹ̀ dáa tó báyìí. Míwàá oníṣẹ̀ṣe ni, kò lọ ṣọ́ọ̀ṣì rí, kò lọ mọ́sálásí rí, Ọlọ́run sì gbàdúrà tiẹ̀ náà nílànà tiẹ̀. Àwọn náà máa pé, ah, báwọn náà bá ṣe báyìí sáyé tàwọn náà ìbá dáa, àwọn náà kàn ń tẹ̀lé Jésù ni, àwọn kàn ń tẹ̀lé Muhammad ni. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, irọ́ ń parọ́ fúnrọ́ ni. All right, òun là ń bọ́ fàfà ìdígi là bá. Ẹ jẹ́ ká kọ́kọ́ sáré wo fídíò yẹn, ká gbọ́rọ̀ òun lẹ́nu bàbá ọ̀hún ká tó wá padà wá. Àánú Olódùmarè ò ní fi sílẹ̀. Ẹ ṣé, ẹ kú ìgbà gbogbo. God bless you. Mọ́ ń padà bọ̀.
Ẹgbọ́n tí mo sọ, mo rí ní orí social media, àwọn oní nǹkan ìbílẹ̀, wọ́n kó nǹkan ìbílẹ̀ jọ l'Ógbómọ̀ṣọ́ wípé kí ìṣẹ̀ṣe kó lọ fìyà jẹ àwọn tó jí wọn lọ́mọ kó. Bí mo ṣe wá rí, ẹ̀mí Ọlọ́run wá kọ sí mi pé ọmọ bá ògo, kí làwọn òjíṣẹ́ Ọlọ́run ńláńlá ń ṣe Nàìjíríà? Bàbá Adébóyè, bàbá Kúmúyì, bàbá Olúkọ̀yà, gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run ńláńlá, bàbá Rẹ̀fẹ̀rẹ̀ Ọláìyá, gbogbo àwọn bàbá Wálé Òkè, Àwọn òjíṣẹ́ Ọlọ́run ní ńláńlá, gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run ní CAC, òjíṣẹ́ Ọlọ́run ní the Apostolic, òjíṣẹ́ Ọlọ́run ní Kátólíìkì, gbogbo òjíṣẹ́ Ọlọ́run ní Baptist, òjíṣẹ́ Ọlọ́run ní Methodist, òjíṣẹ́ Ọlọ́run ní Rìdíìmù, gbogbo bí tá a ní chọ́ọ̀chì sí, òjíṣẹ́ Ọlọ́run ní ECWA, kí ló dé tá a fẹnu kò ká gbàdúrà ọjọ́ 3 àti àwẹ̀ ọjọ́ 3 lórí àwọn ọmọ tí wọ́n jí kó l'Ógbómọ̀ṣọ́? Ká rán ẹ̀mí mímọ́ níṣẹ́. Àwọn tó jí àwọn ọmọ ìkó, kí ogun ọ̀run kó lọ mú wọn balẹ̀, kẹ́mi mímọ́ lọ pa wọ́n. Àwọn tó jí àwọn ọmọ ìkó, kí wọ́n ṣẹ̀sín ayé, kí wọ́n ṣẹ̀sín ọ̀run. Àwọn wọ́n sì mú odidi olùkọ́, wọ́n dùn lọ́rùn. Á gbàdúrà lórí òkè yìí. Ẹ bá mi di ọwọ́ yín mú, ẹ bá ń di ọwọ́ yín mú. Ohun tí àwa lè ṣe láti contribute sí ètò ààbò tó dún dà tó dún tó bàjẹ́ ire. Á gbàdúrà, á pe orúkọ Jésù tó ní nánú lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀mí mímọ́ lẹ́ẹ̀mẹ́ta. Olúwa o, sán bí àrá jà bí ìjì. Àwọn tó jí àwọn ọmọ ìkó ní Ògbómọ̀ṣọ́, níbikíbi tó bá farapamọ́ sí, àwọn tó jí àwọn ọmọ yẹn kọ́, àwọn tó so nígbọ̀wọ́ wọn, Olúwa o, fi ikú gbóná pa wọ́n. Àdúrà ní orúkọ Jésù. Ẹ gbàdúrà dáadáa. Àwọn tó jí àwọn ọmọ ìkó, Olúwa, mo bẹ̀bẹ̀, gbogbo àwọn tó jí àwọn ọmọ kọ́ l'Ógbómọ̀ṣọ́, Olúwa o, ikú gbóná pa wọ́n, ikú gbóná pa wọ́n, ikú gbóná pa wọ́n. Àwọn tó jí àwọn ọmọ ìkó, Olúwa, já ọkọ̀ ẹ̀mí àwọn tó jí àwọn ọmọ ìkó. Olúwa o, tú àwọn ọmọ yìí lẹ̀. Jésù Olúwa wa.
Holy Mary ní ẹ máa bọ̀ o fún gbogbo nǹkan tó jẹ́ spirituality l'Amẹ́ríkà, ní London, ní Europe pátá. Holy Mary Spiritual Store ní ẹ máa bọ̀ o. Holy Mary Spiritual Store, àgbà àràgbà ilé ìtajà tọ́kalẹ̀ sórílẹ̀‐èdè Amẹ́ríkà, níbi tẹ́ ẹ ti máa rí gbogbo nǹkan ìbílẹ̀ rà lọ́lọ́kan òjọ̀kan. A standard spiritual store tẹ́ ẹ ti máa rí gbogbo nǹkan tọ́rọ̀ mọ́ spirituality rà. Spiritual perfume bíi perfume Divine Grace tí jẹ́ káànú ọwá ni rí débi kọ̀rọ̀kọ́ndú, perfume 77 Holy Michael perfume lẹ́yìn fẹ́ rà, Divine Favour, Chairman perfume, Ẹ̀mí Mímọ́ perfume, Miss Paris àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà ni spiritual soap, àwọn ọṣẹ aṣínà lóríṣiríṣi, ọṣẹ aṣẹ́gun, ọṣẹ arọ́bí, ọṣẹ pègúnrẹ́, ọṣẹ ìtúsílẹ̀, ọṣẹ ìwòsàn, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni. Holy Mary ń ta spiritual oil, òróró bíntù, six flower, òróró pẹ̀lú ọṣẹ tó gallant, danduala, sasorobia, magnet oil, ọ̀sọ̀rọ̀bíà, success oil, witches expeller, oògùn ọfà, àgbo ọfà, àpòrò ọfà tó dájú, àgbo arthritis, àgbo diabetes, àgbo fún ìtọ́jú ojú, àgbo fún ìtọ́jú ọpọlọ, àgbo fún àìsàn jẹjẹrẹ, àgbo fibroid àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò sí ní tẹ́ ẹ fẹ́ nílẹ̀ káàárọ̀ òjíire tí ò sí ń bẹ̀. Ìgbà lóríṣiríṣi, ìgbà ajé, ìsásùn, ìkòkò, àwo sóbí, odó pẹ̀lú ọmọ odó, ewé ọmọ, gbogbo nǹkan celestial, gbogbo nǹkan kérúbù àti Séráfù, Bíbélì, ọ̀kan òjọ̀kan ìlú ìbílẹ̀ Yorùbá bíi gángan, ìyáàlù, bàtà, agogo, ṣẹ̀kẹ̀rẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ní Holy Mary Spiritual Store tó wà ní 7816 Paston Drive, District Heights, Maryland, United States of America. Gbogbo ẹ̀yin ta Amẹ́ríkà, London títí dé gbogbo Europe kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, ẹ fi ọkàn balẹ̀. Gbogbo ń tẹ́ ẹ bá fẹ́ ní Holy Mary Spiritual Store, wọ́n ó gbé e dẹnu ọ̀nà yín kókókó. Bákan náà ni wọ́n ń ṣe spiritual consultation. Bóyá ẹ fẹ́ wádìí nǹkan tó díjú, tó lọ́jú papọ̀, tó ta kókó, ẹ̀yin ẹ sáà ti pè wọ́n sórí nọ́mbà yìí tàbí kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ lórí WhatsApp +1 240 486 7267, +1 240 486 7267, tàbí kẹ́ ẹ kàn sí wọn lórí website holymaryshop.online. Bọ́ ọ bá fẹ́ wẹ ìgún, wẹ ìpè, wẹ ìdààmú ayé rẹ kúrò, Holy Mary Spiritual Store ní kó o máa lọ. Holy Mary Spiritual Store, ẹbọ kéékèèké ní gbalá ìkúlẹ̀. Ọ̀rọ̀ ayé wa ń fẹ́ àbójútó. Mójútó ọ̀rọ̀ ayé rẹ, yóò sì dára fún ọ. Gbogbo nǹkan tó jẹ́ spirituality l'Amẹ́ríkà, ní London, ní Europe pátá, Holy Mary Spiritual Store ní ẹ máa bọ̀ o.
Tú àwọn ọmọ yìí lẹ̀. Jésù Olúwa wa. Ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ jẹ́ àjọ gbàdúrà yẹn, káwọn bàbá bàbá wa náà bá wa gbà á. Àwọn ọmọ yìí tí ń bẹ lákàtà àwọn ajínigbé yìí, ẹ̀mí mímọ́ tú wọn sílẹ̀, ẹ̀mí mímọ́ tú wọn sílẹ̀. Àwọn olùkọ́ tó wà ń bẹ, gbogbo ẹ̀ tó ń bẹ ń bẹ, Olúwa tú wọn lẹ̀. Wọn ò gbọ́dọ̀ gbẹ̀mí ẹnì kankan mọ́ o, wọn ò gbọ́dọ̀ gbẹ̀mí. Àdúrà. Olúwa o, ẹ̀mí mímọ́ o, gbogbo àti ọbẹ̀ lóko wá sọ yìí, Olúwa fún àwọn ọmọ ilé, fún àwọn ọmọ ilé, fún àwọn ọmọ ilé, fún àwọn ọmọ.
Tú wọn lẹ̀, tú wọn lẹ̀, tú wọn lẹ̀, tú wọn lẹ̀, tú wọn lẹ̀. Jésù Olúwa wa.
Lọ tú wọn sílẹ̀.
The last àdúrà tá a gbàre lórí àwọn ọmọ tó ń jí kó l'Ógbómọ̀ṣọ́. Abiyamọ níyìn, abiyamọ ni mí. Ẹ wo bá ṣe pa olùkọ́ yẹn, àwọn tí wọ́n pa olùkọ́ yẹn, àwọn tí wọ́n jọ mọ̀ sí, ikú gbóná kó pa àwọn náà. Ẹ bá ń sọ́dà dùn ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára Jésù. Àwọn tó pa olùkọ́ yẹn, ní orúkọ la Jésù. Olúwa fi ikú gbóná pa wọn, pa wọn, pa wọn, pa wọn, pa wọn, pa wọn. Àwọn tó pa olùkọ́ yẹn, Olúwa fi ikú gbóná pa wọn o, ikú gbóná pa wọn o. Àwọn tó pa olùkọ́ yẹn, Olúwa fi ikú gbóná pa wọn. Àwọn tó pa olùkọ́ yẹn, Olúwa fi ikú gbóná pa wọn, ikú gbóná pa wọn, pa wọn, pa wọn, pa wọn, pa wọn. Jésù Olúwa wa. The last àdúrà rè tá a gbà lórí àwọn ọmọ yẹn. Olúwa bá ṣẹ́gun ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn tá à ń gbàdúrà yìí àti gbogbo àwọn olólùfẹ́ àlàáfíà, Olúwa dáàbò bò wọn. Gbogbo àwọn tó dẹ́tọ̀ ààbò yìí kalẹ̀ tó fi rí báyìí àtàwọn tó lọ́wọ́ sí ẹ̀mí máa já ọ̀pọ̀ ẹ̀mí wọn. Àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Olúwa o, báwa yanjú ètò ààbò yìí o. Jẹ́ ká àlàáfíà jọba, jẹ́ ká àlàáfíà jọba, jẹ́ ká àlàáfíà jọba, jẹ́ ká àlàáfíà jọba. Olúwa o, àwọn tó wá dá sí ní ilẹ̀ yóò fún dára wọn kó, yóò fún dára wọn kó, yóò fún dára wọn kó. Àwọn tó dá lẹ̀, àwọn tó dá lẹ̀, ní orúkọ la Jésù, ikú bọ́lá pa àwọn tó dá lẹ̀. Jésù Olúwa wa. Ẹ bá mi sàmì mẹ́ta: àmín, àmín, àmín. Ẹ̀yin tẹ́ ń wò, ẹ bá mi pín. Ẹ̀yin bàbá wa ní Olúwa, prayer point tí mo ti sọ, ẹ bẹ̀rẹ̀ sí ní gbà káàkiri. Tẹ́ ẹ bá gbà pẹ̀lú ìgbàgbọ́, ìgbàgbọ́ tẹ́ fi ń wo aláìsàn lára dá, ìgbàgbọ́ tẹ́ fi ń dẹni ìbùkún, ìgbàgbọ́ tẹ́ fi ń kó gbogbo nǹkan jọ, ẹ bá mi gbà á, Olúwa ó ṣẹ́gun fún wa. Jésù Olúwa.
Ẹ káàbọ̀ padà. Ẹ ǹlẹ́ jàre, daddy wa, bàbá àdúrà. Èmi ò bá ní ẹ má wulẹ̀ yọra yín lẹ́nu. Gbogbo àwọn àdúrà yìí, ó dáa lóòótọ́ o, ṣùgbọ́n nǹkan ni solution sà. Àní ẹ kójó bóde. Christian community, ẹ dira, ẹ dira, ẹ dira. Ara àwọn ṣọ́ọ̀ṣì tó yẹ pé wọ́n ń kí AK fọ́ kínní kan bàbá agbádá lọ ṣọ́ọ̀ṣì ni. Àwọn èèyàn kan ń lọ tàáké tàáké, àdá palambú, àdá láàmù làwọn èèyàn kan ń kí bàbá aṣọ lọ. Pé ikú tí ń pojúgbà ẹni, òwe ní ń pa á fún ni. Ntí ọba wa tiẹ̀ wá pa wọn náà, ìjì tí ọjà tí ọgbọ́n mọ́dó lẹ́yìn ilẹ̀kùn, ó yẹ kí baálé ilé ọ̀tá jí. Ntí ó pa wọn náà, àwọn náà jọ gbìyànjú díẹ̀. So Mufti Ìwó ó káwọn ọmọ ogun jọ. Advice wa fún Christian community, ẹ̀yin náà organize a similar thing tẹ́ mọ̀ fi guide ara yín lọ́jọ́ Sunday. Tẹ́ bá ti mọ̀ pé ó di dandan fún yín láti lọ sí church lọ́jọ́ Sunday, ẹ jẹ́ ó di dandan fún yín láti protect àwọn ẹ̀mí tí ń bẹ nínú ṣọ́ọ̀ṣì lọ́jọ́ Sunday. Kọ́rọ̀ yín ọmọdọ̀rọ̀ mùsùlùmí ṣàṣejù, ọ̀rọ̀ mi mú níbi títí ń ṣàlùwàlá. Onígbàgbọ́ dijú àdèjù, adìẹ gbé lẹ́kọ̀ọ́ lọ àbí ewúrẹ́ gbé lẹ́kọ̀ọ́ lọ. Kọ́mọ́ jẹ̀bi tẹ́ bá ti ń dijú tẹ́ lẹ́ńgbàdúà ni wọ́n ó ti fọ́n ipò sáàrin àlìkámà. Àfẹ́ kaskos o, àfẹ́ mọ̀ kàwé pé iye èèyàn báyìí ni wọ́n gbẹ́ náà gbẹ̀mí ẹ̀, iye èèyàn báyìí lọ́gbẹ̀mí mi. No, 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 we don't want that. So ààyè prayer ọ̀tọ̀, ààyè kéèyàn wà proactive ààyè ọ̀tọ̀ ni, kéèyàn ó mọ ìgbésẹ̀ tó gbé tó tọ́ lásìkò tó tọ́, ìyẹn ni a ní ìdí báyìí o. Yes sir, kì í ṣe prayer. Pé bá láwọn ọmọ ìjọ tí wọ́n pọ̀, ẹ béèrè àwọn tí ó wù wọ́n, tí wọ́n sàn gun tán mọ̀ pé àwọn lè ṣe ètò ààbò. Ẹ̀yin náà kóra yín jọ. Christian communities, ààbò ara ẹni làbò òlu. Ẹ gbégbèsè, ẹ package nǹkan kẹ́ mú lọ sọ́dọ̀ ìjọba pé ẹ ní ìdí security fúnra lára yín. Wọ́n fọwọ́ sí, wọ́n gbà á. Advice tèmi ò jù bá ń lọ o. Àwọn rí sínú kan rí mọ́lẹ̀, jùkúùkù sókè, jùkúùkù sófurufú, kò ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn tí ń jiyàn gbé o. Wọ́n ó jiyàn gbé, wọ́n gba ransom náà ni o. Àdúrà kankan ràn wọ́n. Bó bá ràn wọ́n, gbogbo church láti ń gbàdúrà every blessed day. Gbogbo mosque wọ́n ti ń kí wákàtí márùn márùn lójoojúmọ́. Àwọn èèyàn kò dé mosque, wọ́n sì ń kírun wọn lójoojúmọ́. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, òṣìṣẹ́ fún nǹkan tẹ̀mí. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, kò sí àdúrà tá a lè gbà tó dín ọjọ́ tá a máa kúrò láyé kù. Kò sí àdúrà tá a lè gbà tó fi kún ọjọ́ tá a máa kúrò láyé. Kò sí àdúrà tá a lè gbà láyé Tó lè sọ̀yàn dolówó. Kò sí àdúrà téèyàn lè gbà tó lè pé kéèyàn ó ríṣẹ́ níbi tí ò ti ṣiṣẹ́ o. Kò sí àdúrà téèyàn lè gbà tó lè sọ pé ńlọ́mọ́jà òun ta. Àdúrà wà fún ìfira ẹni lọ́kànbalẹ̀, gbàdúrà bò, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìwọ tó bá sì mọ̀ wípé ẹlẹ́ṣẹ̀ ni ó, tọrọ dáríjì ẹ̀ṣẹ̀. Èmi ń tèmi, mi kì í ṣe ẹlẹ́ṣẹ̀, so kò jẹ́ kí n lè tọrọ dáríjì ẹ̀ṣẹ̀. Tí n bá ṣẹ̀yàn, ń tọrọ dáríjì. Tí n bá ṣe Ọlọ́run, tí n bá kí mo ṣe Ọlọ́run, mọ ọ̀nà tí mo fẹ́ gbà ṣe Ọlọ́run, má tọrọ dáríjì, because àwọn èèyàn kan gbàgbọ́ pé káwọn jẹun lásán ẹ̀ṣẹ̀ ni. Èmi kọ́, Ọlọ́run tó dóúnjẹ sọ pé kí n jẹ ni. Káwọn orin lásán, wọ́n gbà pẹ́sẹ̀ ni. Rárá, kì í ṣe tọ̀dọ̀ mi. Ọlọ́run tó dá ẹsẹ̀ fún mi sọ pé kí n fi rin ni. Wọ́n nígbàgbọ́ pé káwọn sọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ ni. Rárá o, jíjẹ mímu, wọ́n bìlì pé ẹ̀ṣẹ̀ ni, kì í ṣẹ̀ṣẹ̀ lọ́dọ̀ tèmi. Ọlọ́run tó dá mímu náà ló dá jíjẹ, náà ló dá ẹnu tá a fi mú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So prayer, prayer. Ẹ má yọ ẹni ẹlẹ́ni lẹ́nu, ẹ má yọ bàbá Adébóyè lẹ́nu. Bàbá ń bàbá tó ti lé ní 80 ńlẹ́ ní wọ́n máa pariwo kó máa gbàdúrà. Ṣé wọn ò gbàdúrà chọ́ọ̀chì wọn? Kò sí chọ́ọ̀chì tí wọn kì í ti gbàdúrà lọ́jọ́ Sunday. Wọ́n bá gbogbo àdúrà tán, wọ́n á ní ẹ jẹ́ á gbàdúrà fáwọn olórí wa. Lẹ́yìn ẹ̀, wọ́n á ní ẹ jẹ́ á gbàdúrà fún orílẹ̀-èdè wa. Wọ́n á ní ìrọ̀rùn ogi nìrọ̀rùn ẹyẹ. Gàsíkíánì àánú Olódùmarè ò ní fẹ́ nìkan wá sílẹ̀ o. Ṣé ẹ gbàgbé, fún ẹ̀kọ́ èdè Yorùbá wa, ẹ fẹ́ káwọn ọmọ yín tiyín náà kí wọ́n darapọ̀ mọ́ wa, orí ọ̀fẹ́ àtàǹfààní ń bẹ. Ẹ̀yin ní kẹ́ ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp fún àlàyé kíkún lórí ẹ̀: +234 904 851 9362, +234 904 851 9362. Èdè àti àṣàlẹ̀ káàrọ̀ òjìrì bí òní wọmi, orílẹ̀-èdè ilẹ̀ káàrọ̀ òjìrì òní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì. Àjùwàṣe o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide. Ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá. Ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ. Ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +1 704 891 2729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.